Dàmọ́lá kan ló type ẹ̀, not even Àdúrà, and Dàmọ́lá was also in that house.
Bẹ́ẹ̀ ni, owó àbẹ́, ó tún sá lọ, ó tún sá lọ.
So ọ̀rọ̀ tí ó sá lọ, ó tẹ̀ tún dáwọ́ ẹ̀ sọ pé ó tún sá lọ yẹn.
Olóògùn yín ní tó ń tẹ olóògùn, ó bú ẹ̀yin náà, ó bú yín.
Ẹ fi wọ́n lẹ̀, ó ti sá lọ. But inú mi dùn.
Àní nínú gbogbo àwọn ọmọ ní Mohbad, olórí burúkú ọmọ yìí ló ń bú gbogbo èèyàn.
Inú mi dùn pé sọ pé tiẹ̀ sọ pé òun ló kọ́, ó dẹ̀ sá lọ.
Yomi.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Yomi, DJ Bami, DJ Bami ló sá lọ.
Whoever tí ò bá sá lọ, I don't want to among them.
Dàmọ́lá ni wọ́n sọ pé wọ́n mú sí Ọ̀gọ̀ǹbọ̀ police station.
Mohbad kú, Dàmọ́lá Ìbàdàn.
Bọ́dá Yomi, gbogbo lé.
Má Má.
Jẹ́rí, mo like spirit yín. Spirit tèmi náà ní nìyẹn. Ṣe get? Mi ò dẹ̀ tún fẹ́ sọ̀rọ̀. Ìgbà tí mo kọ́kọ́ ṣàlàyé fún yín, mo rò pé àlàyé mi máa wọ̀ yín létí.
Beauty ta ló
Wá ara mi. Ọ̀nà kémi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù kó má dà pé Kàrímọ́ ń gbèjà àdúrà. Kò ń ṣẹ̀yìn mò ń bá wí o. Káwọn èèyàn má máa wò pé àṣé Kàrímọ́ fẹ́ máa gbèjà àdúrà ni. Ṣe get? Mr. Yomi, according to my internet, antenna mi, ṣé ẹ ní nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Torí mi máa ń like facts. Mi ò tó rán yín iṣẹ́ o. Tí n bá wá sọ nǹkan tí mo fẹ́ sọ ìtàn, táwọn èèyàn bá faramọ́ kó jẹ́ ká mọ̀, tẹ́yìn náà bá faramọ́, ẹ jẹ́ ká mọ̀. Láàárọ̀ yìí, àdúrà máa wà níbi tí mò ń sọ yẹn gangan, station yẹn. Darosha, gbogbo family wọn máa wà ńbẹ̀. Do you want to go there for yourself? Ilẹ̀ ṣẹ̀ mọ́ Nàìjíríà ni.
Kò sí kan tó stop me.
Oya, let's do that.
But now, on what basis will I be going to meet them there? Ṣé wọ́n pè mí síbẹ̀ ni?
Now you are going there to arrest Àdúrà.
Ẹ that's it. Ẹ máa gbọ́dọ̀ mi.
Your own narrative pé Àdúrà ló bá yín chat. So you're getting there. Tẹ́ bá rí Àdúrà, Àdúrà, ìwọ ló bá mi chat now, because as we speak, Àdúrà ti kọ statement, Dàmọ́lá ti kọ statement, gbogbo evidences ó ti wà ní Ọ̀gànbọ̀ station. But you said no, èèyàn tó bá mi chat sẹ́ Àdúrà ni. Now tẹ́ bá rí Àdúrà ń bẹ̀, you want to start a case with Àdúrà, you can start a case with Àdúrà.
Ẹ ayé àdàbẹ̀ ti sọ yẹn.
Aside from that, tẹ́ bá débẹ̀, ṣé mọ̀ pé internet lèmi sọ pé ó ń sọ fún mi.
Ṣé ẹ gbọ́ mi?
Ṣẹ́gẹ́ tẹ́yìn bá débẹ̀ gangan, the police is always your friend. The bọ̀dá Yomi that I know, wọ́n máa jẹ́ kẹ́yìn mọ̀ bó ṣe ń lọ, bó ṣe ń lọ. And you will meet Àdúrà there. You have the privilege of talking to Àdúrà himself. And
The point is this, number one, ṣé ẹ gbọ́dọ̀ mi? Ibi tí màá ti wà comfortable láti bá Àdúrà sọ̀rọ̀ in this circumstance is ibi tẹ́mi bá ti initiate a case. And don't forget that this homicide case is an ongoing investigation. It is federal. Nigerian police is under the exclusive list. Kò ṣe dandan kó jẹ́ pé Ọ̀gọ̀bọ̀ police station. It's not even at police station level. Case tó ń ṣe lọ́bẹ̀ yẹn, if they need me, almost so publicly, the DPO of Ogombo should call my number. Máa pe number mi síta sí. Come invite me.
They don't need you, Mr. Yomi.
Ẹ hold on. Ẹ hold on.
Don't need you. No, Mr.
Ẹ gbọ́ tèmi ná.
Yomi, Mr. Yomi, they don't need you. But you insisted that
Kí ló dé tó ọ̀fẹ́ nídìí mi?
Tẹ́fẹ́ gbọ́ mi, Mr. Yomi? My own ni pé àwọn là ń wà
Ẹ̀yin lẹ́nà àdúrà ló bá yín sọ̀rọ̀.
Ẹ hold on. Ẹ jẹ́ kí sọ.
Can't you go there and verify?
Lọ́bẹ̀ kẹ́ ẹ lọ
Go there and verify.
Going there is not a problem.
Go and go there and verify.
Ẹ hold on.
The police.
Ẹ hold on. I will go there. Ẹ jẹ́ sọ fún yín, I will go there. Ní o ṣe wàhálà. But ó pè mí kémi institute case sí ibi tó le ju gbogbo police station lọ. Ṣé ń gbọ́dọ̀ mi? Now, tẹ́mi bá ti
There is no need for that. Tó bá máa escalate kúrò ń bẹ̀ yẹn, case yìí, nígbà tó bá ń tán lọ, tó ń tán lọ, Dàmọ́lá ò ní ẹ tẹ́mí platform Wunmi kẹtíra ìjù yẹn ló wọ̀n ní bail Dàmọ́lá.
Má incident.
Nígbà tó bá pressure Dàmọ́lá, tó ṣe tó gba ẹ báwo lọ ṣe sọ, tó investigate Dàmọ́lá, ẹni tó rán níṣẹ́, òun àti Dami, DJ Bami, wọn á sọ níbi arrest yẹn. Èmi mọ̀ kí nǹkan kan máa jáde síbẹ̀ tó máa wá dá wa padà sí justice for
Mr. Yomi gbọ́dọ̀ wá need the action.
You need to take action. Tẹ́ bá ní pé ẹ kankan máa ṣe kíní lọ, wọ́n lè ṣe pé àwọn fífi ìyàwó.
They will not invite you because at this point kò kàn yín.
Of course now.
Lẹ́yìn bá lọ, ó dẹ̀ kàn yín. Ìdí tó fi kàn yín ni pé
Wọ́n lè release ẹ̀ gan tí Dàrúsà tó rí tó rí ààrẹ Dàrúsà gan tó lè nìkan.
bá èmi náà Wọ́n fẹ́ gba owó lọ́wọ́ mi. Àwọn ọmọ yìí bá mi sọ̀rọ̀, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ èmi náà. Evidence mi rèé. Ṣáàdúrà ló bá mi sọ̀rọ̀. Àbí DJ bá mi bá mi sọ̀rọ̀.
Kàrímọ́, Mr. Yomi, Mr. Yomi, èèlò ló máa kọ̀ fún yín láti move láti Abẹ́òkúta tẹ máa gbé chartered láti bẹ̀ débẹ̀? How much is gonna cost you?
Èmi ò lè gbowó direct lọ́wọ́ anybody. Anybody that wants to send anything, send to my foundation account.
Èmi ní account tí mo fi sanwó sí yín náà, NGO account yín, mo ti send owó sí yín rí náà nígbà yẹn through Mrs. Tenny. Mo ní lọ́wọ́.
Ẹ send it, tẹ bá fẹ́ send síbẹ̀, I will go to that place. Ẹ má worry.
Nǹkan tẹ máa sọ nìyẹn, tẹ fi move láàárọ̀ yìí lọ síbẹ̀.
Ẹ torí tí màá sọ bẹ́ẹ̀ wèrè ni wọ́n máa lówó ló wá.
Cost money. Ẹ gbé chartered car, ẹ gbé chartered kẹ lọ kẹ lọ verify kó dúró dè yín kó tún gbé yín
I will go there.
But you need to take action.
padà sí kò ibi tẹ́ ti wá.
Balẹ̀ ń filẹ̀ lẹ̀, ẹ mọ̀ jẹ́ sọ iṣẹ́ láwọn tẹ́yìn sọ yìí. Wọ́n lè release ẹ̀, tó bá dẹ̀ ti release ẹ̀, ẹ̀ kan wọ́n máa tó complain, kò sí kan tẹ́ fẹ́ ṣe sí.
Ẹ má worry. Gbogbo action
Apàdé ní tẹ́ ẹ̀ bá gbégbèsè lórí ẹ̀, kẹ́ ẹ lọ arrest wọn, wà lẹ́ wọn á tún fi wọ́n lẹ̀lẹ̀, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe sí. Àwọn òwò
Gbogbo action tí
Darosa, ẹ má gbàgbé pé Darosa náà wà ní game yìí. Darosa lè sọ wípé ẹ àwọn ti fọwọ́ létò sáwọn ọlọ́pàá tó yẹ pé wọ́n lọ gbé wáìnì fún tí bàbá lọ bẹ̀ pé kán arrest èèyàn, tó dẹ̀ gbé wáìnì fún ọlọ́pàá, tọ́lọ́pàá dẹ̀ gbà, tó dẹ̀ release wọn, tó tún fi kọ́ fọ́ ìgbé wọn lọ.
Wọ́n bá fi wọ́n bá fi egun òtòlótó.
Mr. Tẹ́ni Mr. Tẹ́ni, ọ̀rọ̀ eléyìí yàtọ̀. Ṣe lọ́rọ̀ tó wà
Ó náà mo fi ní kí Mr. Yomi take action.
Láàrin ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti dìjà láàrin àdúrà àtàwọn DJ Bami àti Dàmọ́lá. Confirm lèmi sọ fún yín.
Ó náà mo fi ní ó yẹ kí Mr.
I will go there.
Yomi náà wá fi action tiẹ̀ lé lórí.
Ẹ
Kẹ́yìn dúró lórí ẹ̀, wọ́n gbọ́dọ̀ arrest Dàmọ́lá, wọ́n gbọ́dọ̀ arrest àdúrà nífẹ̀ẹ́.
Ẹ kéde, mo fẹ́ lọ sùn, ẹ má worry. All the action, ẹ máa gbọ́ feedback látẹnu mi, but àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́, ẹ má worry.
Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín, ẹ jẹ́ kẹ́ ẹ tó yún lọ, kẹ́ ẹ tó yún bọ̀.
Aago mélòó lẹ wà Nàìjíríà?
Èmi kan ti wà ní 6 a.m. láàárọ̀, aago 6 ti kọjá láàárọ̀ lọ́dún tèmi.
Mr. Yomi, màá send owó sí yín, ẹ gbọ́, màá send owó sí yín sí account number yín tó wà lọ́wọ́ mi, NGO account number yín, màá send owó sí yín.
Mr. Yomi, jẹ́ kí n sọ kíní kan fún ọ. Torí Yomi, jẹ́ sọ kíní kan fún yín.
Bóyá ká wá ẹlòmíì lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, bóyá ká wá ẹlòmíì lẹ́kọ̀ọ́ tó lè lọ. Because ẹ bá ní ẹ lọ sùn látàbẹ́kúta bíbo. Ẹ
Mọ̀mí jẹ́ ẹ má ṣe comedy jọ. Ọkùnrin mélòó mo fẹ́ sùn?
Ṣe comedy ànáwó èèyàn ṣé wọ́n máa ti lọ́kẹ́ tó dé traffic and all that, ẹ ṣẹ̀ fẹ́ lọ sùn.
Ṣebí ṣé ńgbà tó bá lọ tó bá dé, ṣùgbọ́n ọmúyàn lọ sí station ni? Ṣé ẹsẹ̀kẹsẹ̀ náà ọlọ́pàá ló máa ń dájọ́ ni? Ṣèbí bẹ́ẹ̀ ni lọ́ máa fọ́ nítọ̀hún. Ẹ jẹ́ káwa ẹ bá wòran bọ̀ sẹ́ẹ̀ ńtọ́ ẹ fẹ́ gbò tọ̀rọ̀ ẹlẹ́dàá Mohbad ò sùn.
Ẹ bá lè lọ láàárọ̀ yìí. Ẹ bá lè lọ,
Ó máa dá káàpù wọn rú. Mi ì ṣe nílọ.
Ẹ jẹ́ kọ́ ẹlòmíì.
Mr. Yomi.
Ẹ mẹ́rin tẹ̀ bá sọ̀rọ̀ o.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín, Mr. Yomi, jẹ́ sọ kíní kan fún sọ rí. Wọ́n ti ń bá yín fà á, wọ́n ti ṣẹlẹ́yà yín pé owó lẹ wá gbà ní justice fún wọ́n ló lè lẹ wá jà wọ́n ní
Gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín. Ọ̀rọ̀ lárífà wà. Tá a bá ní kárífà lọ, àrífà máa débẹ̀ kíákíá.
Mo gbọ́. Ẹ gbàgbé, ẹ jẹ́ kí Yomi.
Torí pé ẹ̀yin náà wà involved by the chatting tó chatting.
Let Yomi do it by himself. Mr. Yomi, let me tell you something. Tẹ́rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ sí.
Yomi better because wọ́n wà involve tí wọ́n better ju Arífà lọ.
But he say he wants to go back and sleep.
Ẹ máa gbọ́ mi. Wait, wait.
Bóyá wọ́n tired, maybe tired.
Ṣẹ́fẹ́ Mr. Yomi.
Tí Yomi bá padà lọ sùn, Yomi máa pẹ́ débẹ̀.
Truly, truly.
Abẹ́òkúta
Mummy J, Mummy J, Mummy J, ẹ má fi bọ̀dá Yomi sí bó bá ṣe wà yẹn o.
Yomi máa pẹ́ débẹ̀. Best thing nísìnyí ni pé kó má padà lọ sùn mọ́, kó máa múra sùn.
Wọ́n lè má òfin náà fún yín o. Ẹ ṣáà wá fi bọ̀dá Yomi sílẹ̀, jẹ́ kí wọ́n lọ padà lọ sùn. Ó yẹ káyìn gbọ́ tí mo bọ̀dá Yomi bí wọ́n ṣe wà yẹn.
Kò ní tètè débẹ̀.
Mummy J, ó yẹ káyìn tí mo bọ̀dá Yomi bá ṣe wà yẹn.
Tẹ́rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣẹ́rí, wọ́n ní opportunity come but once. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, Mr. Yomi.
Tó mo sọ pé mo lọ sùn yẹn, iná rò pé mo lọ lo volume 5 ni. Ẹ bá wo ti yín jáde.
Ọ̀rọ̀ CCTV camera or no tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, tẹ̀sí ń bá pò bí ẹ ṣe máa rí ìgbà jáde.
Bọ̀dá Yomi ó ti mọ̀.
Bóyá Ọlọ́run fẹ́ lo eléyìí, tẹ́ ẹ bá wá slow, ẹ tẹ́ ẹ bá wá slack mú sí, tẹ́ slack, tẹ́ ẹ bá wọn kó pé dandandandan wọ́n gbọ́dọ̀ gbé àdúrà, àní wọ́n gbọ́dọ̀ gbé àdúrà sẹ̀, ó ní kíkan báyìí ló ṣẹlẹ̀.
Slow.
Ṣéjọba fẹ́ ṣe báyìí ni? Bí ò bá wọ, ẹ fi kọ́, ẹ tètè gbé sínú news, ẹ sá sínú newspaper, ó máa go viral, kí yẹn kọ́kọ́ máa jẹ lọ́nà.
Ẹ bá ń gbọ́.
Ẹ gbé ọlọ́pàá mi kẹ́ lọ fi arrest àwọn people yìí. Wọn bá kúrò níbẹ̀, wọn bá arrest wọn.
Ẹ sì máa gbà bẹ́ẹ̀sì. Gbà bẹ́ẹ̀sì.
Ṣé tẹ bá fi fi wọ́n lẹ̀, tẹ́ fọwọ́ yẹ Gbọ́ mi, àwọn tó wà lẹ́yìn àwọn
Wọ́n sì máa jí sòro. Wọ́n sì máa jí sòro. Òòró wá pa wọ́n.
Àwọn àgbákò àwọn àgbákò tó wà
Ilẹ̀ tí rí.
Mr.
lẹ́yìn
Yomi, Mr.
Bẹ́ẹ̀
Yomi, mo fẹ́ bá yín sọ nǹkan kan.
Release Dàmọ́lá o.
Mr. Yomi, mo fẹ́ bá yín sọ nǹkan kan. Ikọ́ tí ń dẹ̀ fẹ́ bá yín sọ òun ni wípé if tẹ́ bá fẹ́ lọ, èmi believe pé máa lọ. If tẹ́ bá fẹ́ lọ, Ọlọ́run á sìn yín lọ. Ṣé rí anybody tẹ́ bá ti rí ní àyíká wọn, ẹ má bá wọn rin rojọ́ jù. Ẹnìkan ń jẹ́ King White, ẹ wà very careful o. Torí ẹ mọ̀ dáadáa, ẹ mọ̀ wọ́n dáadáa. Àwọn people yìí, you be so sure tẹ́ bá débẹ̀.
Mr. Yomi, ẹ pé
Wá, because òun ló máa gba wájú gbẹ̀yìn fún wọn. Tó bá lọ rí Mr. Yomi tó mọ̀ kankan, ó lè change mind wọn o.
No, ẹ fi King White lẹ̀ o.
Mo lọ sínú Lions Den.
Ẹ fi
Ẹ mọ̀ bẹ́ẹ̀ sọ.
Mr. Yomi, Mr.
Ẹ fi olówó orí ìyá Mohbad lẹ̀ o.
Yomi, ẹ contact Àrífà. Mr. Yomi, ẹ contact Àrífà. Ẹ jẹ́ kẹ́yìn àtàrífà jọ lọ.
Ọ̀sán máa ti tẹ̀lé màmá Mohbad lọ bẹ̀bẹ̀ yẹn. Tó bá dẹ̀ rí Mr. Yomi, ó máa fẹ́ sáré Mohbad brain wọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Mr. Yomi,
Very careful, ó sọ fún yẹn parífà lọ́wọ́ o. Ọ̀kẹ́ parífà kó máa lọ bẹ̀ ṣáájú yín kẹ́
Aago mélòó lẹ fẹ́ kí n débẹ̀? Aago mélòó lẹ fẹ́ kí n débẹ̀?
Ẹ contact Àrífà.
Aago mélòó lẹ fẹ́ máa wà
Ẹ lọ sọ nínú inbox.
Ẹ pàdé lọ́nà.
Ẹ má ì tí involve Àrífà, ẹ jọ.
Okay.
Ẹ má mọ́mì, ẹ má involve Àrífà, ẹ má involve yẹn.
Okay.
Ah, no, no, no.
Okay.
Ọkọ̀ sọ́bẹ̀ náà ni. Mọ́mì, ṣé Àrífà?
Sí wàhálà.
Mọ́mì, mọ́mì, mọ́mì láìtàn mò ń pè.
Ẹ́
Mọ́mì,
Bí mo ń sọ.
Ṣé ìwé pa ti parí fàbí?
Èmi kẹ̀ ló lóru lágo mélòó?
Ẹ má ì tí parí fa.
Wọ́n má tí ì pè lóòótọ́.
Kéèyàn kan tó máa tẹ̀lé wọn lèmi ṣe sọ bẹ́ẹ̀, kó má já wọn nìkan.
Ẹ kọ́ mú lọ́ọ̀yà wọn lọ́wọ́ náà. Wọ́n pe lọ́ọ̀yà wọn náà.
Bàbá ẹni tó bá
NGO wọn ní lọ́ọ̀lì kìíní náà.
Lọ́ọ̀yà máa charge o. Lọ́ọ̀yà máa charge tó bá máa tẹ̀lé Yomi, ó máa charge.
Ẹ má pe lọ́ọ̀yà, wọn ní ìdí lọ́ọ̀yà. Ṣe get
Sanwó káìpé yẹn ni káìpé tó lówó dé ni.
Ṣe get, ẹ má pe lọ́ọ̀yà.
Bọ̀ ẹ jẹ́ ká sọ̀rọ̀ mọ́ náà níwọ̀nba. Wọ́n wà ń bíba ìtọ́ screen record. Ẹ já sọ̀rọ̀ mọ́.
Ẹ bá mi ẹ send me picture àdúrà yẹn dáadáa sí mi kí n dámọ̀ dáadáa.
Àrífà is the right person láti rìnrìn yẹn, but ẹ má tí ká involve ẹ.
Mọ́mí J.
Jẹ́ ká involve ẹ̀. I can understand.
Mọ́mí J. Send me picture, ẹ send me picture àdúrà.
Ma?
Kẹ caption ẹ kẹ send títí fídíò ni mo rí bẹ́ẹ̀, mo mọ̀ èyí tó jẹ́nu méjì.
Ẹ ó wà lórí page ẹ.
Kẹ send títí Dàmọ́lá yẹn kí lè máa wọn ti fẹ́ bá ta. Ẹ tí understand?
Ní wo lẹ mọ péjì Dàmọ́lá? Èmi ò mọ péjì Dàmọ́lá.
Fọ́tò Dàmọ́lá yẹn máa ń fly káàkiri
Ẹ lọ sórí
Mo ní fọ́tò wọn lọ́wọ́ ṣá.
TikTok.
Ọ̀gá péjì ẹ̀ mọ̀ rárá.
Lọ sí Instagram.
Bọ́dá Yomi, ẹ ṣe bá di music sọ̀rọ̀ kó sáré send ẹ̀ sí.
Ok.
Ẹ Méjèèjì.
Ok, kò sí wàhálà.
Yeah, ó lè ní lọ́wọ́. That's true.
Ó ń tọra wọn ní gbogbo tó ti jẹ́wọ́ tó ti sọ tó ṣẹlẹ̀ fẹ́mi làwọn afẹ́ yìí mọ́ mi lọ́wọ́. Àwọn ń ṣe exercise. Ee, wọ́n mẹ́.
Exercise ìran.
Ti sọ fún yín nígbà tó sọ pé kí bọ̀dà Yomi lọ sùn, bọ̀dà Yomi máa wá lọ sùn.
Ẹ lọ gbogbo yẹn lọ fọkàn balẹ̀ It's close to getting
Bọ̀dà Yomi tó fi ń ṣe wàhálà láti jẹ.
Zainab ló
justice.
Bọ̀dà Yomi kámẹ́rà bọ̀dà Yomi gan bá
padà sẹ́yìn náà, ó tún padà sídìí oorun sísùn. Ó ti yé wa náà.
Ìmọ́lẹ̀ ò wálẹ̀.
Ẹlẹ́dàá bọ̀ yẹn strong bí wèrè.
Ah, ẹlẹ́dẹ̀ ẹ̀pọ̀ wàhálà yìí ti pọ̀ jù.
Ó lágbára.
Ní tó dùn mí jù ni pé ní tó dùn mí jù tẹ́jẹ́ kí n ṣe.
Ọba ìmọ̀lẹ̀ ó pọ̀ gan.
Ní tó dùn mí jù tẹ́jẹ́ kí n ṣe ni pé fake tó tò jọ pé kíní kan ló ṣẹ̀ tẹ́jẹ́ kí n jáṣẹ́ wọn yẹn ló dùn mí jù.
Pọ̀ pa.
Nítorí àárín wọn bẹ̀rẹ̀ láti lọ ọlọ́pàá bẹ̀rẹ̀ láti ó dùn mí gan, ó dùn mí tẹ tọ́ bọ̀ mí lọ́fun.
Gbọ́dọ̀ sinmi àfi tá a bá rí Tá a bá ti rí ìdájọ́ òdodo tó lọ sùn.
Wọ́n tí mo ṣe fẹ́ báyìí. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ báyìí kéjì lórí social media báyìí, ẹ máa tọwọ́ bọ̀yọ̀ lọ́fun tó lẹ̀ máa gbogbo ìtọ́ ń tó lẹ̀ fún yẹn fake, ó dùn mí gan ṣá. Ẹni dìde bá mi kan ló sẹ̀lẹ̀ ẹ̀ Dámilọ́lá kan ló sẹ̀lẹ̀ kan sálọ ẹ̀kọ́ gbókìtì ìkan jágbe ìkan fún fẹ́ǹsì.
Ìmọ̀lẹ̀ ó pọ̀ pa ọba ìmọ̀lẹ̀ ó pọ̀ gan.
Ẹ̀ ń sọ witness. Ah, terrible, terrible.
Ìmọ́lẹ̀.
Ní oṣù mọ́ mo ti jí báyìí.
Promise ọmọ alọ́ba.
Ẹ̀yin ìyá ayé ẹ ti gbọ́ lójú mi, kò sí wàhálà.
Ìtẹ̀dẹ̀ tàtẹ̀ fi méjì owó
Ìmọ́lẹ̀. Àgbẹ̀ṣẹ̀dá rẹ̀ kó dúró tì wá kó má dojú tì wá.
lọ́wọ́lọ́wọ́ báyìí
Ìdájọ́ òdodo la fẹ́ fún ọ.
Tó mọ̀mí jẹ́ máa lọ fọ́ fún
Bọ̀dá Yomi, ẹ lọ sùn, ẹ lọ sùn, ẹ lọ
ọmọ gbé máa lọ
Ẹni kìíní kan kí ló kàn fún
Bọ̀dá Yomi, ẹ lọ sùn.
ó mú formation kiri ni ó bá wẹ̀ ló fẹ́ dàgbà àwọn mi ò rè mo tẹ́jẹ́ yìí.
Ṣé Búkì tó kò ní kankan lọ́wọ́
Ó fẹ́ já information gbà ní olè.
Bí ní lọ́wọ́ kò ní kankan lọ́wọ́.
Kò ní kankan
Kankan lọ́wọ́.
Kí ni
Ayé yẹn bàjẹ́.
Tó bá ní nǹkan lọ́wọ́, á ti gbé jáde.
Kí ni Búkì náà
Á ti gbé síta.
Olè ṣáà.
Á ti gbé jáde ká ló ní nǹkan lọ́wọ́.
Mọ́mí jẹ́ kí ni Búkì náà Kí ló sọ pé òun ní?
Ọ̀dọ̀ àwọn tẹ́mì ló ti mú gbogbo information yẹn.
Ẹ̀kọ́ tó jáde yẹn ni mo ti
Àlọ́dọ̀ àwọn tẹ́mì ló ti mú.
Ó lóun bí ọ̀wà.
Kí ló lóun ní?
Mo ti bá yé ẹ̀jẹ̀ kẹ́yìn tó bọ́tà. Ó lóun bọ̀ wá.
Ṣé ẹ mọ̀ pé eléyìí tó sọ nípa bàbá Mohbad náà pé eléyìí tó sọ nípa bàbá Mohbad pé bàbá bá Blessing sùn.
Ṣé Búkì tó ṣe
Wípé bàbá bá Blessing sùn.
Ó ga o.
Òbò tó kó ti kọ́lẹ̀ yẹn.
Ọ̀rọ̀ yìí àbí mi.
Àwọn yẹn lè máa dá lóhùn.
Tó bá jẹ́ pé ó nìkan ni ara ẹ̀ ò balẹ̀.
Ok, a fẹ́ rí fídíò yẹn.
Mr. Yomi, ẹ máa lọ nà ó. Ẹ̀yin ẹ máa lọ tí yín nà ó. Ah.
Yomi, ó yá, ẹ lọ máa múra, lọ máa múra.
Àní èyí tó sọ nígbà yẹn pé bàbá Mohbad bá Blessing sùn, ọ̀dọ̀ àwọn tẹ́mì ni
Ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ ó dàbọ̀, ẹ máa lọ tí yín.
Ọ̀rọ̀ fóònù tẹ́ ẹ sọ, kí lẹ ṣe pẹ̀lú mi? Ẹ ti sùn. Papariano, ṣé yawa never burst? Kí lẹ ṣe pẹ̀lú mi?
Paparano, ask her, did she talk to me before she went to start discussing that on social media?
Talk to you about what? Talk to you about what?
If I am attention freak, I will post it before you. I will use
Talk to you about what? Post what? Post what? Brother Yomi, ẹ má manipulate me. You know what I'm talking about.
Did you show the chat on social media or not?
You know what I'm talking about. You know what I'm talking about. We told you. We told you why we are still doing this.
Did you share it before or not?
I want Tell you what?
Did I ask you to share it?
What is secret? Which secret are you talking about?
A very serious Somebody's confession.
Secret wo ló wà lọ́rọ̀ papa? Secret wo? Ẹ gbàgbé, ẹ̀yin ní kọ́kọ́ lẹ́ ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àdúrà.
You showed my own. You have shown others.
We show what? We show what? I did it to clear our name. We show what?
You can imagine you're using attention freak. You went to show it and you said Adura's phone was taken.
Secret wo ló wà bẹ́ẹ̀? Ẹ̀yin gángan la attention freak.
Keep attention between you and I.
Ẹ respect ara yín. Ẹjọ́ yìí ti pọ̀ jù, bọ̀dá Yomi. You talk a lot. You push me to this point. I didn't want to tell you this, but you push me to this point. You talk a lot and you are looking for motherfucking attention.
Ó ti yé mi, don't worry.
Excuse me, attention yìí ti.
Thank you. My brother, the cocoa of the matter is The boy came.
It's crazy. They're focused.
He confessed to me.
We have to be focused. We have to be focused.
Don't worry, my brother. Kò sí ohun tó fẹ́ sọ tí mi ò gbọ́ rí. I can say none of us can make me back down.
These are one of the challenges. These are one of the challenges.
Whether they like it or not, the person that killed Mohbad will pay for the crime. The boy Adura came openly to tell me in my DM, and I'm going to post it very shortly, that she has a video of how pushed Mohbad till he hit his head to the floor. I didn't write it. They cannot lie. It is Adura's stuff. I get what I'm saying. And when I had it,
So it means Mohbad must have been dead before the nurse came.
That, you know one thing, I had this information with me. I had it every morning. I get what I'm saying. I did not share it with her. I just maintained myself. I wanted to use it quietly with the investigators. Do you understand what I'm saying? Look at the person coming to tell me that I like attention. Before I wake up, the internet is already blown away. The whole evidence is already split. Why do you show it?
Who shared the information? Who shared the information?
Karimo shared it.
How did you even come online?
Telling me? You're not telling me that I'm an attention freak. Hey, well, whatever it is, my brother, I fight with whoever I see that is pushing forward. I am saying, whoever is pushing forward, a lot is at stake. This is a serious murder case. You understand what I'm saying? This is a serious murder case. And that is what I am going to be.
And you know one funny thing about this, nobody that cannot be used. Everybody has a price.
Of course.
You know, and that's why anyone who is really determined, who knows what they want, you don't get shaken by any freaking.
I don't see that.
You know, it's just focus.
Everybody, I will see everything clearly.
You know, the ways of everybody has their ways. You know.
Attention freak. You are frustrating us.
Okay.
Attention is for you. Attention freak me.
All right, but you go.
You don't need all this.
Okay.
You don't need all this.
All right.
Afariano, please stay out of it. Out of this. You're an attention freak, brother Yomi.
So, as I was saying,
Èmi àti the music ti bá yín sọ ní kọ̀kọ̀ àti sọ yín ní bàbá. But ẹ frustrate life wa.
So when you went, when I discussed, when I shared the chat with you, did you tell me before you go and put it on social media?
Ẹ má manipulate manipulate Kí lẹ share pẹ̀lú mi? Kí lẹ share pẹ̀lú mi? Ọ̀rọ̀
Mi ò blame Karimo, Yomi ni máa blame. Why tó ṣí èrè síta? Ìbéèrè ni, why tí ò dá ṣe pẹ̀lú lọ́ọ̀yà rẹ̀? Kí ni kí n blame Karimo fún? Kí ni kí n blame Karimo fún? Ṣe rí mi kí n lose guard ní ìgbésí ayé mi? That's why many people feel close pẹ̀lú mi, tó lọ́mọ̀ pọpọlọ mi jà, wọ́n máa ń rò pé illiterate ni, kò gbóyìnbó ẹ bọ̀tọ̀ pọ̀ lórí ẹ̀ Tó déwájú mi gan, ẹ̀mí òkùnkùn tó wà lára ẹ, gbogbo information, gbogbo tó bá ń gbé bọ̀ gan, ọ̀run ti máa fi hàn mí pé èèyàn tó jẹ́ lélẹ̀. Ìwọ gò ní lè close mọ́ mi títí títí, torí pé ẹ̀mí ẹ̀ yàtọ̀ sí tèmi. Torí ìrí tó bá rí mi, tó bá bá mi sọ̀rọ̀ privately, wàá mọ̀ wípé ẹni tẹ́ ń wò yìí, eléyìí o, kò lè, tá a bá fún lówó kò ní fẹ́ gbà, má jẹ́ ká súnmọ́. Tá a bá fẹ́ mélè wọnú case pé kìíní kájọba gbá game yìí, eléyìí ò ní fẹ́ ṣe, ó ò ní try rẹ̀ níwájú mi. Èmi ṣe báyìí o, mi ṣe báyìí. Báwo ni Darosa ṣe mọ̀? Ṣé Darosa ló wà ní position for arrest of Damola? Báwo náà ṣe mọ̀ pé Damola ni quickly, láàrin wákàtí mélòó, láàrin ìṣẹ́jú mélòó? Òru náà bá yín chat mọ́jú, òru náà bá yín chat mọ́jú mọ́jú yẹn náà ní láàárọ̀ ọjọ́ náà, ẹ sáré lọ gbé Dàmọ́lá wá. Báwo lè ṣe mọ̀ pé Dàmọ́lá? Àti tẹ́yẹ̀ bá fẹ́ ṣe investigation, irú nọ́mbà, irú account yẹn, àdúrà lọ́yẹ kókó wà ní police station, káwọn kọ́ gbọ́ pé wọ́n ti arrest àdúrà o. Tó bá pé lóòótọ́ àti lódodo, àwọn tí àdúrà tẹ́ tó fi account àdúrà gbà ni wọ́n arrest Yomi náà máa gbé straight. Àdúrà náà máa gbé, àdúrà náà máa gbé. Àwọn àrí pé àdúrà wà mẹ́, wọ́n wá sọ pé wọ́n ń ṣe investigation lé lórí pé wọ́n fi account yẹn gbowó lọ́wọ́ àwọn èèyàn, and then wọ́n sọ nípa pé ikú Mohbad náà fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Pàtó bá wá investigation, ibẹ̀ ni ó ti kan pé àdúrà kan ló ṣe. Nígbà tó bá máa fi dijọ́ kejì ni àdúrà sì máa sùn bẹ́ẹ̀, àdúrà sì máa sùn níbẹ̀ yẹn. Àdúrà ò tiẹ̀ lọ bẹ̀ rárá. Dàmọ́lá lẹ lọ gbé straight. Wọ́n ní Dàmọ́lá lọ gbé Dàmọ́lá straight. Báwo ni Dàmọ́lá sì mọ̀ pé Dàmọ́lá ní straight tó fi sáré lọ gbé? Ta lẹ gbá game wèrè fún? Kò dẹ̀ dídá fún gbogbo yín bẹ́ẹ̀ sí ń tàn mí. Because ọlọ́pàá ṣiṣẹ́ pẹ̀lú, of course na ọlọ́pàá ṣiṣẹ́ pẹ̀lú wọn, wọ́n dẹ̀ fẹ́ kí information yẹn jáde.
Mo fẹ́ jẹun, mi ò ní kí anybody fún mi, mo fẹ́ ra aṣọ. If you donate voluntarily to an organization, an NGO, it is service to humanity. Whatever we are doing, àṣekéṣe lè lọ ní o, and fight justice for Mohbad ni o. If we need, we go there, we take and we use. Taba ṣe lè tọ́ if you have that, but ẹ má ṣe mọ́, don't, because even kẹfẹ́ jẹ́ pé ẹ fẹ́ kí nǹkan ẹ̀kọ́ jẹ́ pé fún ìwúlò mi, bóyá ọ̀tá mi sick àbí ọkọ, ẹ bá sọ pé I'm give it to the foundation. No, but not, I can't trust anybody with sending money to me direct again or assisting me or appreciating me. Appreciating me is gbèsè. Nǹkan burúkú dẹ̀ mú bọ̀, ẹ má ṣe é.
Kò sí ní UK.
Ṣé ẹ gbọ́dọ̀ mi? If you are not willing to donate or to support the foundation, stay alone, stay away.
Kò sí ní UK.
Ẹ bá sọ pé ẹ send nǹkan, I want to mi ìfẹ́ ìfẹ́ gbọ́.
Rádaràdà tó ń ṣe ní nǹkan máa ṣe ń ṣàn.
Nǹkan yẹn ó ti ń pọ̀ jù. Ẹ jẹ́ ká rántí pé mi nìkan kọ́ ni mò ń ṣe film, and while you are doing this, mo ò ní fẹ́ káwọn kan ní ìparí rí pé Yomi, I don't want them to eventually say, "Yomi, can you just
Ibi the other film tó gbé síta náà kò sí ní UK.
Nígbà Yomi ẹgbẹ́
Ṣé ti yẹ kọ́
Gbé kan jáde náà tẹ́lẹ̀ tí ó sì ní UK.
Ní ẹ ti ó ti ó ti ń di
Ẹyẹ tó ń gbọ́n pa ibi ọmọ.
Lísàbí.
I know àárín èyí fracas ni mo ti wá ṣe, mo dẹ̀ rọ́ọ̀lù nìyẹn, wàá lọ sọ́dọ̀ ilé blogger, ilé àwọn ọmọ ìmọ̀ bring it down. Tó bá bọ́ síbí, ẹ má fi mí ṣe gbogbo káìtì yẹn mọ́. Ẹ jọ nítorí Ọlọ́run, I'm begging, please note that if you, whatever it is, please, if you don't want to, let it be. Ẹ jọ, mo bẹ̀bẹ̀ ni o.
So in as much as when they drag her, they drag her, ẹnujọ́ mẹ́ta yìí, Blessing ṣe kankan, Sister Temi a day before, ẹ fi Blessing lẹ, ẹ Blessing ṣòtìgbọ́n, ẹni ẹ má dá sí, ẹ filẹ̀, ẹ jẹ́ kó tóbi tí mo sọ dé yẹn, ẹ má jẹ́ àti ìgbé lọ fàáfàá, ẹ jẹ́ àìfilẹ̀ nù àìtí rẹ̀. Nígbà tó lọ́ọ́ máa bá wọn ṣe jọ́ kejì báwọn gbé evidence kù wọ́n lójú ni. Nígbà tí evidence náà tún dé wọn, ok, akọ wọn ni ẹni ẹ̀jẹ̀ ẹ̀yẹ ẹ̀jẹ̀ jẹ́ ká máa move on. Ẹ̀yìn ọkọ ni yín ni. No be blood dey run for your vein? No be blood dey run for your husband vein? No be blood dey run for your children's vein? No be blood dey run for your mama and your papa vein? Your in-laws ńkọ́? You are so lucky, Sister Temi, that you have the kind of family that you have and they still stand by you regardless of anything. Mo yìí sọ, èmi mo mọ̀ ọ̀kan tẹ́tí mi tiẹ̀ ti ń gbọ́ láti how many months ago. But when you have a family that stands by you like this, there is nothing you can you ṣẹ́ni, no amount of ìjà táwa yìí kan fẹ́ jà fún wọn. Ebú yẹn sì wá ń lẹ̀. Tọ́ba ní arọ lọkọ tẹ́mi, kẹ́ni yẹn gan tó gbà pa. Ẹ wà wọn lórí burúkú, ẹ tún fi kíní ìyá fọ́tò. Wọ́n ní kí ló tó ṣe dúró tí nǹkan tí ò ṣe dá dúró. So now tell me, who are they?
Èmi gan fẹ́ believe díẹ̀. Mo fẹ́ believe díẹ̀.
Who are they that they you cannot trust?
Especially because
Who are they? Ìwọ tó bá ti ṣẹ̀ ní ọbẹ̀ ní àdá máa gé dànù. I don't care who that person is. Mi ò fẹ́ mọ bó ṣe jẹ́.
Wo, wọn bá ju Mohbad lẹ̀ báyìí tán, kọ́ wá ju ẹ̀ lé lórí ọkọ, ju Mohbad kan tó ju ẹ̀, àbí kọ́ ju ìyá Mohbad kan tó ju ẹ̀, àbí I don't care who you are. Ó máa ṣe ni.
Kò sẹ́ni tó kọjá àbáwí lọ́wọ́.
Ó ṣe mi máa ṣe ni.
These people tẹ́ ní ká máa protect interest wọn, ká máa satisfy wọn yìí, do they come out to protect anybody? Do they come out to protect anybody? Nígbà tó ń pe ọkọ ẹ, ọkọ lady yìí ní kinní kan wípé ẹ kò ṣe kinní kan ládà ló fi ń dúró on anybody, mélòó nu wọn ló jáde wọ́n sọ pé àkòyẹ kọ́ ṣe báyìí fún Tèmi? Mélòó nu wọn? So tó bá throw shade sí Tèmi, tó bá ń drag Tèmi, it is normal thing. But tí same thing tó bá wá ta bá wọn Tèmi, that same Tèmi needs to come out to come and defend herself and clarify if it's not going to happen o. Níbi tabade yìí, it is either these people, this family understand the fact that social media space láwa o. Tèmi ò kọ script for anybody, kò ń ṣe fíìmù là ń ṣe o, débi kí ẹ bóyá Tèmi ti sọ fún yàn kan o.
Mr. Olúwatósìn, ẹ má bínú. Ṣẹ́rí kan tẹ sọ yìí, ó yẹ kẹ́ bá Sister Temi gangan wí lórí ẹ̀. When they come out and drag her on top their own matter, if we dey talk, na she go come out come tell us say, please, ẹ jọ̀ọ́, ẹ fi ẹnu ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, Mr.
No, Should be Me, should be me.
Olúwatósìn.
Ṣé kí n sọ̀kan fún yín?
Mo ń gbọ́ yín.
Ṣé kí n sọ̀kan fún yín?
Mo ń gbọ́ yín.
Wọ́n ní kí adití bá lè gbọ́rọ̀ náà ṣe ń sọ létí ọmọ ẹ̀ or whatsoever. Òun ni mo ṣe ń sọ ilé lálẹ́ yìí, because lẹ́yìn eléyìí tí Sister mi ò lè sọ tí mi bá gbọ́ anything, tí Sister Temi tó bá lọ sọ nǹkan nìkan, tí Sister Temi wá jáde tó fẹ́ máa debunk ẹ̀, tó bá ṣe nǹkan, èmi yìí ṣẹ́rẹ́nu mi yìí tẹ́ fi ń ṣe kí nǹkan ni màá fi drag Sister Temi.
Ẹ bọ ẹ máa sọ because ẹ o Mr. Olúwatósìn, you are right, and guess what? This is what we stand for. Apart from pé we are standing for Mommy, we stand for anybody tó bá come from for lórí platform yìí. Anybody, even comment section lásán, kọ́ dárúkọ ẹnì kankan, we will go for that person. In as much as mo sọ pé mi ò jà mọ́, mi ò dẹ̀ lọ bú anybody mọ́, kò ń ṣe bí kọ́kọ́ for anybody. Ṣé kan tí mo sọ yìí? But I will keep on saying it. Let tomorrow come. I'm just going to cite an example now, and I'm not going to say it's going to happen. Let tomorrow come, let them want to drag Darosha or let them want to drag Iya Mohbad, she will be the one. Káwọn èèyàn bá ti ń kọ́ comment section, ẹ̀yin èèmọ̀ ẹ̀jẹ̀ yẹ ẹ̀jẹ̀ kì í gbọ́ràn àti ní kẹ́kẹ́ mẹ́nu kúrò bẹ́ẹ̀ àti ní kẹ́ má sọ mọ́, àní ẹ má type kíní yẹn mọ́, kíní kan kíní kan. But when it comes to our own, ẹ má bínú o, ẹ má bínú o.
No.
But when it comes to our own family bíbá, ẹ jẹ́ fún yín example ètò ìṣẹ̀lẹ̀ lẹ́jọ́ 3 kan bíbá. When it comes to our own family, she will defend, she will pariwo, she will ṣe kíní, she will ṣe gbá kan, she will ṣàwó kan. None of them will even text her. Just send her a simple text message: "Sister Temi, ẹ má bínú, àbí àmọ́ pé wọ́n ló jẹ́," regardless of who we are fighting for.
Bẹ́ẹ̀ni o, ìṣúra ló tọwọ́
Ẹ má tó tí ẹ̀gbọ́n kan tí mo sọ kò sí common text message: "Ah, Sister Temi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, àmọ́ pé títí wa náà lè ń ṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run."
God bless you.
Nígbà tó fẹ́ drag ìyá Mohbad bíbá yìí, odidi ọjọ́ 3 mo kà á ní Sister Temi fi ó fi zip wa.
God bless you.
À ń sọ̀rọ̀ nǹkan tí àwọn tá à ń support tí wọ́n ń ṣe now. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ tí àwa ta sọ pé à ń support gangan, tá à ń support kọ̀ọ̀kan náà. Ẹ jẹ́ ká wá sọ nǹkan tá à ń ṣe. Tí nǹkan bá ti jáde, tí ò bá ti ń ṣe ọ̀dọ̀ tìyín ló ti jáde, tí bá pọ̀dọ̀ tèmi ni, tèmi ò mọ̀ ọ́ ṣe. Mo fẹ́ bèrè question kan, ìjọ torí Ọlọ́run, ṣé a fẹ́ gba award lórí justice for Mohbad yìí wípé, "Ah, ìwọ ló ṣe dáadáa. Ah, ìwọ ló máa ń bá ọmọ mi sọ̀rọ̀ tọ́mọ mi máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ìwọ ló gbé ọ̀rọ̀ yìí sórí ju gbogbo àwọn tó kù lọ"? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, is there an award awaiting everybody after justice for Mohbad? Because kò yé mi. Ẹ tó bá ti jẹ́ pé ọ̀dọ̀ Tèmi ló ti jáde, ah, Tèmi ò mọ̀ ọ́ ṣe, ẹ wá máa sọ̀bù ara yín kiri lẹ̀. Let me tell you, you can be doing something, you might have been doing something for years, kéèyàn kan dẹ̀ dé, kọ́lọ́dọ̀ sọ wípé mo gbà fún ẹni yìí.
100.
Ọlọ́run lè sọ wípé mo gbà fún ẹni yìí. So ẹ má wàá tìtorí wípé ẹ ti wà níbì kan, èèyàn kan dé, Ọlọ́run dẹ̀ wípé ìwọ ni mo gbé kinní yìí fún. Nígbà tí David tó lọ kọjú Goliath, kò sẹ́ni tó mọ̀ pé David lè win Goliath o. So if we are supporting the same thing, tẹ̀dẹ̀ rí pé ẹni yìí ń ṣe nǹkan tó dẹ̀ dáa, tẹ́ pé towards nǹkan tá à ń support náà lẹ́ni yìí ṣe, why not give that person the support?
Why are you condemning the person? Why are you trying to bring down somebody else because it is not coming from you? But whatever comes from you, that's the best thing. If it doesn't come from you, nǹkan tẹ́ni yẹn ṣe kò dáa. Ẹ jẹ́ ká máa yára wa ní brain. See, people are seeing you for who you are exactly. Àwọn èèyàn ti rí yín tán, wọ́n ti rí yín tán. Nígbà tá a bá sọ wípé, okay, just like Mr. Oluwatosin has said earlier, wọ́n bá tó bá ń drag his sister Temi, none of this family member will come out to say àìjọ, àbí even call her behind to say, báwo ni family nǹkan, ṣé ọkọ yóò bínú, ṣé àwọn parent yóò bínú? But tó bá dá orúkọ yín níbí báyìí, ẹ máa rush síta bí èrè àwa bo ṣúgà ni. Ṣé ẹ jọ bóyá omi ló wà lára sister
Thanks for watching, guys. I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit intels. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. See you guys in my next upload. Bye for now.